Èyí ga o, EFCC àti NDLEA ṣígun wọ fásitì Kwara, ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ fara gbọ́ta ìbọn. Jìnnìjìnnì àti ìbẹ̀rùbojo ló gbòde ní ilé ẹ̀kọ́ gíga fásitì ti ìpínlẹ̀ Kwara, ìyẹn Kwara State University, KWASU, nílùú Malete níjọba ìbílẹ̀ Mòrò nípínlẹ̀ Kwara, pẹ̀lú bí àwọn ẹ̀ṣọ́ àjọ Economic and Financial Crimes Commission, EFCC, àti National Drug Law Enforcement Agency, NDLEA, ṣe tún ya bo àwọn akẹ́kọ̀ọ́ nílùú náà lálẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kejì yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn gbàùgbàù. Wọ́n tún fẹ́ afẹ́fẹ́ tajútajú sí àwọn èèyàn lójú. A gbọ́ pé ẹnìkan kú nígbà tí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ farapa. Bá a ṣe gbọ́, ní nǹkan bíi aago 7 sí 8 ìrọ̀lẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ làwọn ẹ̀ṣọ́ àjọ NDLEA àti EFCC ọ̀hún ya wọ ìlú Malete níjọba ìbílẹ̀ Mòrò. Wọ́n ní ọ̀nà ilé táwọn akẹ́kọ̀ọ́ náà ń gbé lágbègbè Westland àti Ayọ̀ká ni wọ́n gbà lọ tààrà. Wọ́n dìhámọ́ra ogun gidi ni. Nígbà táwọn akẹ́kọ̀ọ́ sì kẹ́fín pé wọ́n ń bọ̀ ni wọ́n bá dí ọ̀nà méjèèjì pa. Nígbà tí àwọn òṣìṣẹ́ àjọ méjèèjì yìí rí i pé wọ́n ti dí ojú ọ̀nà wọn pa ni wọ́n bẹ̀rẹ̀ sí í yin afẹ́fẹ́ tajútajú sínú atẹ́gùn. Bákan náà ni wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn bí ẹni wà lójú ogun. Akẹ́kọ̀ọ́ kan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tí kò fẹ́ ká dárúkọ òun tó bá Aláròyé sọ̀rọ̀ sọ pé nígbà táwọn EFCC àti NDLEA náà dé lásìkò táwọn ń ka ìwé láti fi gbáradì fún ìdánwò ni, ó ní gbogbo Mọ̀lété ló dàrú tó sì rò pọ̀ lògbòlògbò tí oníkálukú bẹ̀rẹ̀ sí sá àsálà fún ẹ̀mí rẹ̀ pẹ̀lú bí ìró ìbọn ṣe ń dún tàkòtàkò bí ẹni pé ojú ogun ni. Ó tẹ̀síwájú pé nígbà tí wọ́n rí i pé àwọn akẹ́kọ̀ọ́ ti gbé igi dínà fún wọn ni àwọn ọlọ́pàá náà tún darapọ̀ mọ́ àwọn òṣìṣẹ́ àjọ NDLEA àti EFCC ni wọ́n bá dojú ogun kọ àwọn akẹ́kọ̀ọ́, èyí tó mú kí gbogbo nǹkan dàrú pátápátá. Ó ní ẹnìkan kú lójú ẹsẹ̀ nígbà táwọn míì faragbọ́ta. Ní ìgúnlẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ó ní ohun táwọn ẹ̀ṣọ́ EFCC àti NDLEA ṣe náà kù díẹ̀ káàtó nítorí pé àwọn akẹ́kọ̀ọ́ kì í ṣe ẹranko, èèyàn làwọn. Báwo ni wọ́n ṣe wá dọdẹ ẹ̀mí wọn bí ẹni pé wọ́n fẹ́ pa ẹranko ni? Ó ní gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá rí tó ń gun mọ́tò tàbí tó ń lo fóònù ńlá tàbí tó ń lo ẹ̀rọ àgbélétan laptop olówó ńlá ni àwọn àjọ EFCC máa ń sọ pé níbo ni wọ́n ti rówó rà á, iṣẹ́ kí ló ń ṣe. Ó ní eléyìí kò dára tó. Ó ní ká sáà kàwé tán ká gba ìlú wa lọ lókù báyìí torí eléyìí ti fẹ́ kọjá àfaradà, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ náà ṣe wí. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ni ẹ̀ṣọ́ EFCC lé àwọn akẹ́kọ̀ọ́ KWASU mẹ́ta kan tí wọ́n fura sí pé ọmọ yahoo ni wọ́n lọ sí ọ̀nà Kànbí. Lẹ́yìn tí wọ́n yìnbọn sí àwọn ọmọ yahoo ọ̀hún ní ìjàmbá ọkọ̀ ṣẹlẹ̀, èyí tó mú ẹ̀mí àwọn Fúlàní mẹ́ta tó wà lórí ọ̀kadà jẹ́ẹ́jẹ́ wọn lọ. Bákan náà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ní EFCC tún ya wọ KWASU tí wọ́n sì kó àwọn akẹ́kọ̀ọ́ 48 tí wọ́n fẹ̀sùn lílu jìbìtì lórí ẹ̀rọ ayélujára kan kó tó di pé wọ́n tún padà wá lálẹ́ Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, èyí tó mú kí àwọn akẹ́kọ̀ọ́ náà gbéná wojú wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.